Ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́. Ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ sí pé tá a bá rí, tá a bá sọ, ẹlòmíà kọ́ máa ní ẹ kàbí sanra yẹn kíni kíni kan kíni kan. You are just wasting your time. Ó ti yé àwọn ò ní dákẹ́. Ó dìgbà tí a bá tó rí solution, tá a bá tó rí solution síbi tó dáa, torí àní fẹ́ kí ẹ balẹ̀ Yorùbá jẹ́ fún wa. Ṣe rí, nígbà tí mo post àwọn iṣẹ́ kan lánàá, àwọn kan ní ó yẹ kí n lè explain. Explain yẹn ò ṣeun tó le. Ohun tó ṣẹlẹ̀ rèé: àwọn ọlọ́jà ní gbogbo ìlú Ọ̀yọ́, ọlọ́jà, oníṣẹ́ ọwọ́, gbogbo wọn bọ́ ti pọ̀ tó tó jẹ́ sí pé ní Nàìjíríà yìí, ẹ gbàgbé, kódà all over the world, wọn ò ní fi ti àwọn ọlọ́jà ṣeré. Ẹ lè rí gọ́ọ̀mẹ̀ntì kan, maybe president, governor, àwọn ohun tún ni chairman, councillor, wọn ò ní fi ti àwọn ọlọ́jà ṣeré rárá, torí pé tó bá sọ pé ibo ni income ti ń wọlé jù sórílẹ̀-èdè, ọ̀dọ̀ wọn ọlọ́jà ló ti pọ̀ jù. Now, àwọn ọlọ́jà wá ń sọ pé àwọn ń celebrate ara wọn o, àwọn ń ṣe anniversary o lánàá wọn nílùú Ọ̀yọ́ o. Wọ́n wá kóra wọn jọ. Olórí ọlọ́jà tó já sí pé president wọn, chairman àwọn ọlọ́jà, ó wá ní à ibi tọ́rọ̀ dé yìí o, àwọn ń kọjá wájú ilé ọba o, ẹ jẹ́ káwọn ó kí ọba. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé kò dẹ̀ sí, wọ́n ti máa invite ọba náà, kò sí ọ̀hún ní wá ṣe nǹkan lù kọ́ máa invite ọba náà. Wọ́n ṣáà invite àwọn lọ́ba lọ́ba ń bẹ̀. Now, ìyẹn ò tiẹ̀ dá sí wa lójú. Wọ́n invite ọba, wọ́n invite ọba, kò dá sí wa lójú. Now, èyí tó dá sí èmi lójú, tó dá sí wa lójú ni wípé gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́, òun ni wípé nígbà tí wọ́n ní wọ́n kọjá wájú ilé ọba, ó dá ẹ̀jẹ̀ á kí bàbá wa ò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé kò sẹ́ni tí ò ní access láti wọ ààfin. Ẹ gbàgbé o, n tó pè ní ààfin ìlú, kò sí ẹ̀dá kan tí ò ní access láti wọbẹ̀. Bí mo ti kéré mọ́ yìí, mo máa ń wọ ààfin Aláké ṣeré ni pé Aláké, mo fẹ́ kí bàbá wa Aláké o. Bàbá Aláké ò sì ní sọ pé báwo ni ti Kàbísanra ṣe jẹ́, torí ọmọ ìlú lèmi náà. So bẹ́ẹ̀ náà ni kò sẹ́ni tí ò ní access láti wọnú ààfin pé jẹ́ ká kí ọba. Wọ́n wá fẹ́ wọnú ààfin gẹ́gẹ́ bí pẹ̀lú pé wọ́n tún jẹ́ pàtàkì, kódà kọmíṣánná àwọn ọlọ́jà tún wà láàárín wọn. Kò ṣe, ẹ máa gbọ́, kì í ṣe president nìkan, kì í ṣe chairman àwọn ọlọ́jà nìkan, kọmíṣánná àwọn ọlọ́jà tún wà láàárín wọn. Wọ́n wá fẹ́ lọ kí bàbá nílé, ẹ já kí bàbá wa ọba sílé. Wọ́n wá dẹnu ọ̀nà ilé bàbá ọba, wọ́n ti wọnú gate, wọ́n dé ẹnu ọ̀nà, àwọn kan tó ń ṣiṣẹ́ nínú ààfin tó jẹ́ ẹrú ààfin wá jáde sí wọn. Nígbà wọn wá jáde sí wọn tán.
Kò tí sáyè báyìí. Pàápàá jùlọ, ẹni yóò lè wọnú àti tiwa bí báyìí. Àṣẹ àwọn èyí ọba tiwa bí. Ṣé ẹni yìí tó lè pàṣẹ fún Olúbàdàn yìí tó jáde kó láàrin ọba yìí?
Adẹ̀tí wọ́n ọ̀run wọn wọ̀
Jáde kó láàrin
Wọ́n wá sọ pé, "Ah, bàbá ọba ò sí nílé." Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ sì dáa pé, "Ah, bàbá kábíyèsí ò sí nílé." Àwọn ẹ̀ sì sọ pé, "Ah, bàbá kábíyèsí la fẹ́ rí ẹ, wọn ò sí nílé, wọn ò sí nílé." Next one, àwọn yẹn dẹ̀ yí padà gẹ́gẹ́ bí àwòrán tá à ń rí yìí. Ẹ rí pé wọ́n yí padà ni, wọn ò sì bú wọn. Ìyẹn tá a dẹ̀ máa padà gbọ́ ni pé olè, olè, olè odindi ẹ láìláìlàlà. Kí ló dé tá à ń fẹ́ máa bàlújẹ́? Kí ló dé tá à ń bàlújẹ́? Odindi ṣíàmánu àwọn ọlọ́jà tí kọmíṣánná wà láàárín wọn lẹ́dẹ̀ ń pariwo olè, olè, olè lé lórí. Ah, ah, kí ló dé? Kí ló lè tó báyìí? Tó bá já sí pé bí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ṣe ṣe rèé, wọn ò ní rílùú tò débi wọn tó dé yìí o.
Àtíkù gbé bàbá Bọ́lá Ahmed Tinubu lọ sí kóòtù o. Peter Obi gbé bàbá Bọ́lá Ahmed Tinubu lọ sí kóòtù o. Bàbá ò torí ẹ̀, bàbá Bọ́lá Ahmed Tinubu ò torí ẹ̀ sọ wípé Àtíkù o ti Peter Obi o kọ́ kúrò nílùú fáwọn. Wọn sọ bẹ́ẹ̀ náà, wọ́n tún accommodate wọn náà ni. Ẹ wá wo ọpọlọ tí bàbá yìí lò. Ọpọlọ yẹn ti ń wá dàbẹ́ ní pé àti ń fẹ́ wà ní one party system ní Nàìjíríà. Torí tẹ bá wò ó ní ìsìn, ẹ wo rate táwọn èèyàn fi ń wọ APC, tí wọ́n fi ń wọ APC látara ọpọlọ bàbá yẹn, látara sùúrù tí bàbá yẹn ṣe. Kí ló dé tẹ̀yin ò lè emulate irú ẹ̀, tó já sí pé nítorí pé èèyàn náà òun ò support yín, kò dẹ̀ tó ó sọ reason tó wò fi support yín, ẹ dẹ̀ torí ẹ̀, ẹ sì ń bá gbogbo ìlú jà. Ìjọ òní ilẹ̀ sì yọ Senator Adéṣeun ládùúgbò owó tí bàbá yẹn ná fún Máyégún. Bàbá yẹn ò lè ná less than 1 billion fún Máyégún jẹ, Máyégún general tí wọ́n jẹ. Ẹ mọ iye àwọn èèyàn tí wọ́n wá láti diaspora níjọ́ tí bàbá náà ń jẹ. Ẹ lé wọn. Tó bá gé mi ni bàbá Máyégún máa ní ó ti dáa bẹ́ẹ̀, owó tí mo ná ń jọ́ náà, ẹ bá mi kó ojú bẹ́ẹ̀ lọ. Ẹ ṣáà lówó lọ́wọ́, ẹ bá ń kó 1 billion mi, máa ṣe máa lọ fi gbàtẹ́gùn. Ó pè mí kí n lọ fún ọmọ láì ní ìyá, láì ní bàbá. Bàbá yẹn ò, bàbá ẹ, ìjọ wo lẹ sì yọ wọn? Bàbá yà ń wò pé ẹ suspend àwọn ọdẹ ń wò àwọn ọlọ́jà tún wá wá táwa láláṣẹ jù báyìí. Èmi sì mọ̀ pé bàbá ọba kọ́ ló rán yín níṣẹ́ tẹ́ ẹ jẹ́ yìí. Bàbá ọba kọ́. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn lẹ dáṣẹ́ ọwọ́ yín jẹ́, ẹ sì fi ń dójú ti ìlú ni. Táwa bá sì ń sọ̀rọ̀, ẹ máa ní àwa la láṣejù, àwa ní kinní kan. Ọ̀rọ̀ tó ti wà lórí social media, àwa máa ṣe analysis sí ẹ gẹ́gẹ́ bí blogger. Ẹ lè rà ẹ gẹ́gẹ́ bí kí ló jẹ́ tó fi máa blogger ni wá. Blogger ó máa sọ̀rọ̀ lórí gbogbo tó bá ti rí ni, tó sì rí pé nǹkan yìí bó ṣe yẹ kó rí rèé, à á sọ̀rọ̀ lórí àfi ká tún ṣe wà. Torí ẹ̀ lọ́lọ́run ṣe dárò àwa kan sórí social media. Ṣé ìtẹ́ ẹ ṣe ìṣó bójúmu nínú ìlú? Ẹ sì yẹ̀yẹ́ odindi chairman àti commissioner tí gómìnà yàn. Bàbá wa ẹnjìníà Ṣèyí Mákindé, ẹ tètè wá túnṣe sí ọ̀rọ̀ ilẹ̀ yìí. Eléyìí ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù kó tó yí sí nǹkan míì. Ó làwa ṣe ń pariwo, ẹwọ́dún tá a ti ń pariwo bọ̀ pé ẹ tètè wá yọjú sọ̀rọ̀ yìí. Àmọ́ tá à ń sọ, àmọ́ tá à ń sọ. Ó dá ní ìsìn tó bá já sí pé bàbá lọ́jà wọn ń ṣe èèyàn tó dáa, ṣọ́rọ̀ yóò ní di wàhálà ń bẹ̀ yẹn lánàá. Àtá ẹ wo bàbá tó ń sáré lọ yìí. Bàbá yìí ń lọ sẹ́nu gate láti lọ gbé mọ́tò, bóyá mọ́tò wọn náà fẹ́ lọ gbé. Ẹ wo àwọn èèyàn sì kúkú ní bàbá yìí padà.
Wọlé, wọlé, wọlé.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àbẹ́ ẹ̀rí bó ṣe bàbá yìí sá padà. Now tá a bá sì ń sọ̀rọ̀, ẹ̀yin kan ẹ̀ wà ní diaspora àbí tẹ́ ẹ̀ mọ bí ọ̀rọ̀ yẹn ṣe ń ṣẹlẹ̀, ẹ máa sọ pé à ń parọ́. Ẹ wo kọ́lọ́n kó ṣàánú wa o. Ẹ bàbá wa Alhaji Monsur Ejide, àdúrà yín ti ń gbà, torí ní tẹ́ ẹ sọ náà ni pé kọ́lọ́n ń fọhùn, kọ́lọ́n ń fọhùn. Ọlọ́run ti ń fọhùn o, ó ti ń fọhùn báyìí o. Ọlọ́run sì ní padà lẹ́yìn yín. Kò sẹ́ni tó máa ní òun fẹ́ bá olódodo jà kò lè borí olódodo. Olódodo ní padà ń borí. Ọlọ́run a máa wà lẹ́yìn olódodo, kì í sí lẹ́yìn alábòsí. Ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, nǹkan ò ní ṣàlàáfíà yín lágbára Ọlọ́run. Gbogbo èyí tó ṣẹlẹ̀, Ọlọ́run yóò yanjú ẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run yóò sì yanjú ẹ̀ débi wípé ayé á rí pé ta la láṣẹ jù, ta la láṣẹ tẹ́. Torí ẹ̀, gbogbo ẹni tẹ́ ẹ ní kí n ṣàlàyé ohun tó ṣẹlẹ̀, ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn ọlọ́jà ni wọ́n ń lọ ní pé káwọn lọ kí ọba láàfin. Àwọn tí wọ́n wà láàfin lé àwọn ọlọ́jà pẹ̀lú pé kọ́ máa pariwo olè lé wọn lórí láì jalè. Bàbá wa chairman, ẹ̀yàn ọlọ́jà, ó yẹ kẹ́ ẹ lè competition gbá wọn pé kí lẹ jí láàfin tí wọ́n fi ń pariwo olè lé yín lórí. Kò jù bẹ́ẹ̀ lọ. Kán wá ṣàlàyé, kán mú jáde, ta ló rán wọn, ta ló ní kán sọ bẹ́ẹ̀? Kò jù bẹ́ẹ̀ lọ. So kọ́lọ́n kó jọ kó má ṣẹlẹ̀ ìṣàánú wa. Thank God, ojú gbogbo wọn wà lórí social media, wọn ò níbi tó fẹ́ hide sí. Gbogbo wọn tó pariwo olè torí àti jẹ. Ah, Ọlọ́run kó jọ kó má ṣàlàyé ṣàánú wa. So bí àárín yẹn ti rí nìyẹn. Àmọ́ bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé, ẹ tètè yọjú sọ́rọ̀ yìí. Bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé, ẹ tètè yọjú sọ́rọ̀ yìí.
Eléyìí á suspend ẹ̀, tọ́wọ́n á suspend ẹ̀. Tó bá yá, ẹnìkan máa wà tó máa suspend tí ò ní gbà o, kó dẹ̀ má di wàhálà la ṣe tètè ń pariwo báyìí. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run níjó dàrú fún wa. Ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, nǹkan ò ní ṣàlàáfíà yín. Bàbá wa Monsur, Alhaji Monsur Èjìdé, nǹkan ò ní ṣàlàáfíà yín. Bàbá wa Sẹ́nitọ́ Adéṣeun, nǹkan ò ní ṣàlàáfíà yín, àti gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀ lódodo. Bàbá wa ṣíàmánà àwọn ọlọ́jà, Ọlọ́run ò ní yẹ̀yẹ́ yín, Ọlọ́run ò sì ní yẹpẹrẹ yín. Kọmíṣánná gbogbo àwọn ọlọ́jà pátá, Ọlọ́run ò ní yẹ̀yẹ́ yín, kò ní yẹpẹrẹ yín lágbára Ọlọ́run. Ṣe rí gbogbo eléyìí, ọ ní tí ó bá dójú ṣúṣu, fùwà máa là ní.